Thy statutes, and I shall keep it unto the end. Give me understanding, and I shall keep thy law. Yea, I shall observe it with my whole heart. Make me go in the path of thy commandments, for therein do I delight. Incline my heart unto thy testimonies, and not to covetousness. Turn away my eyes from beholding vanity, and put me thou me in thy way. Join Pastor Samuel Murunoji at the hour of the time of the Word of Life.
Kí a gbàdúrà ní orúkọ Jésù Kristi.
Father, in Jesus' name.
Bàbá wa, gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run.
Father, we exalt you.
A dúpẹ́ fún ohun tí ẹ máa ń ṣe ní àkókò ìkọ́ni ní Bíbélì yìí.
Thank you for what you do in the
A dúpẹ́ fún ohun tí ẹ máa ń ṣe lẹ́yìn. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Thank you for what you do today, Father.
Gbogbo ọkàn tí ó wà ní abẹ́ ìkọ́ni ìyá fi wọ́n lé yín lọ́wọ́, ẹ bá ayé wọn Gẹ́gẹ́ bí ìpinnu yín, ní orúkọ Jésù, ẹ bá ayé wọn pàdé.
Lord, all the souls that are in administration. According to your plan, Lord,
Gẹ́gẹ́ bí májẹ̀mú yín, ní orúkọ Jésù, ẹ bá ayé wọn pàdé.
According to your covenant,
Àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ kí wọ́n mọ̀ tí ó ṣe wọ́n lóore, ẹ sọ di mímọ̀ sí.
The things you want them to know that will do them good, make them know it.
Ẹ ṣí wọn níyè sí Olúwa.
Open their understanding to it, O Lord.
Ọ̀pọ̀lọpọ̀ ìbùkún yín ní orúkọ Jésù, ẹ tú lé ẹnì kọ̀ọ̀kan lórí.
Shower your manifold blessing over each individual in Jesus' name.
Mo wí pé ní orúkọ Jésù, ní èyí ní abẹ́ ìkọ́ni ìyá ayé yóò lè wà bákan náà.
I said today in this study, your life shall not remain the same again.
Ẹnì kọ̀ọ̀kan wa, lórúkọ Jésù, Ọlọ́run yóò bùkún fún yín.
The Lord will bless each and every one of us.
Ní orúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
A kí wa ní orúkọ Olúwa káàbọ̀ sí àkókò ìkọ́ni ní Bíbélì.
You are welcome in the name of the Lord to the Bible study hour.
Gbogbo ìbùkún Ọlọ́run yóò jẹ́ ti yín ní orúkọ Jésù.
And all the blessings of God shall be yours in Jesus' name.
Àkókò yìí jẹ́ àkókò ìkọ́ni ní Bíbélì gẹ́gẹ́ bó ti ṣe sọ.
This time is the Bible study time, as I've told you.
Ó sì máa ń wáyé ní gbogbo ọjọ́ Ajé ní aago 5.
And it happens every Monday by 5 p.m.
Ó wà fún gbogbo ènìyàn láì fi tẹ̀yà tèdè tàbí ti ìjọ ṣe.
It is for all men, not considering denomination or language or culture.
Nítorí náà lénìí, ibi tí a wà ní ìwé Ìṣe Àwọn Àpòstélì.
Therefore, today, We are studying the book of the Acts of the Apostles,
Orí 12, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4.
chapter 12, verse 1 to 4.
Kókó ìkọ́ni ní Bíbélì wa ti àkókò yìí,
And the topic of our study for this time,
ó ní inúnibíni tí Hẹ́rọ́dù gbé dìde sí ìjọ àkọ́kọ́.
Herod's persecution against the first church.
Inúnibíni tí Hẹ́rọ́dù gbé dìde sí ìjọ àkọ́kọ́.
Herod's persecution against the first church.
Ibi kíkà wa lẹ́ẹ̀kan sí, ìwé Ìṣe Àwọn Àpòstélì orí 12,
Our text was again Acts of the Apostles chapter 12, verse 1 down to 4.
ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4. Ó kà báyìí wípé, ní àkókò ìgbà náà ni Hẹ́rọ́dù ọba sì nawọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ.
It reads thus. Now about the time Herod the king stretched out his hand to harass some from the church.
Ó sì fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù.
Then he killed James the brother of John with a sword.
Nígbà tí ó sì rí i pé ó dùn mọ́ àwọn Júù,
And because he saw that it pleased the
ó sì nawọ́ mú Pétérù pẹ̀lú.
he proceeded further to seize Peter also.
Ó sì jẹ́ ìgbà ọjọ́ àìwúkàrà.
Now it was during the days of the unleavened bread.
Nígbà tí ó sì mú, ó sì fi sínú túbú.
So when he had arrested him, he put him in prison
Ó sì fi lé ẹ̀ṣọ́ mẹ́rin àwọn ọmọ ogun lọ́wọ́
and delivered him to four squad of soldiers to keep him, intending to bring him before the people after Passover.
láti máa ṣọ́. Ó ń rò láti mú jáde fún àwọn ènìyàn wá lẹ́yìn ìrékọjá. Kí Ọlọ́run kó bùkún fún yín bí ẹ ti ń gbọ́rọ̀ náà.
May the Lord bless you as you listen to the word.
Lẹ́ẹ̀kan sí, kókó ìkọ́ni ní Bíbélì tí ẹ̀ ń gbọ́ ní àkókò yìí,
Once again, the topic of the study you are listening to at this time,
ó ní inúnibíni tí Hẹ́rọ́dù gbé dìde sí ìjọ àkọ́kọ́.
Herod's persecution against the first church.
Tí a bá lè fiyèsí bí a ti ṣe ń ṣe láti orí sí orí,
If you are minding our study from chapters to chapters,
a lè rí wípé látìgbà tí Olúwa ti dá tí ó ti bá ayé Sọ́ọ̀lù pàdé
you see from the time the Lord has encountered the life of Saul on his way to Damascus,
ní ojú ọ̀nà Damascus, tí Sọ́ọ̀lù náà ti di ọ̀kan lára ọmọ ẹ̀yìn tí ń kéde ìyìn rere Jésù.
and Saul also became one of those that preached the gospel of Jesus.
A ó lè rí wípé láti ìgbà náà ni àwọn tó jẹ́ àlùfáà ti panumọ́.
You will see from then the priests have kept quiet
Nítorí wípé ó jẹ́ ìyàlẹ́nu fún wọn ẹni tí wọ́n ń lò gẹ́gẹ́ bí ọwọ́,
because it was surprising for them that the one they were using as their hand, God has saved him.
ó ní Ọlọ́run ti gbà yìí. Ó sì dàbí ìgbà pé ìmọ̀ràn tí ọ̀kan lára wọn fún wọn pé kí wọ́n jẹ́ káwọn ó fi àwọn èèyàn yìí sílẹ̀.
Now the counsel of one of them that they should spare the people.
Gàmálẹ́lì, ó dàbí ẹni pé ìmọ̀ràn tó fún wọn, ó dàbí ẹni pé wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá ronú lé lórí.
Now they were now considering the counsel Gamaliel gave them.
Pé Dàbí ẹni pé ọwọ́ Ọlọ́run ní kinní yìí.
Like it's like this thing is the hand of God.
Ó dàbí ẹni pé àwọn ènìyàn yìí, wọ́n yàtọ̀ sí àwọn tí wọ́n kàn kóra wọn jọ táwọn ń túká.
It is like these people are not like ordinary people that they scatter just the lie.
Pẹ̀lú bí Sọ́ọ̀lù ti gbàgbọ́.
As much as Saul has believed now.
Níbi láti wá rí i pé lẹ́yìn tí Sọ́ọ̀lù gbàgbọ́, tí àwọn ẹlẹ́sìn tí wọ́n ó mú wọn pamọ́ mọ́.
Now that Saul has believed and the religious people were quiet, we now see another section, which is a real Gentile
Àwa rí ìsọ̀rí mìíràn, èyí tó jẹ́ kèfèrí paraku, tó dìde inúnibíni sí agbo ìjọ Ọlọ́run,
that arose persecution against the church of God.
nípa pé ó dojú ìjà kọ láti parun.
How he confronted the church to destroy the church.
Ẹni tí a ń pè ní Hẹ́rọ́dù tó jẹ́ ọba ní Jùdíà ńgbà
The man named Herod, who was the king of Judea at that time,
Hẹ́rọ́dù jẹ́ ọba ní Jùdíà àti ní gbogbo agbègbè rẹ̀.
Herod was the king of Judea and its vicinity there.
Ó jẹ́ kèfèrí, òun èépilẹ̀ sí ẹlẹ́sìn.
He was a Gentile, not even an unbeliever.
Ó ní èṣù wá gbé wọ̀.
And the devil possessed him.
Ó ní Sàtánì gbé wọ̀.
The devil possessed him.
Wọ́n ní ó dìde ogun sí ìjọ.
He arose battle to the church.
Ó gbé ogun dìde sí ìjọ láti parun.
He arose problems to the church to destroy the church.
Ní ibi báyìí ni Ẹ̀mí Mímọ́ ti ń kọ́ wa ní àwọn ẹ̀kọ́ tí ó ń bẹ lọ́kàn rẹ̀ tó fẹ́ kí a mọ̀.
Now the Spirit of God is teaching us some lessons He wants us to know.
Nítorí náà, a ó tún rọ̀ wá láti fi ara balẹ̀ sí.
Therefore, we plead you to be diligent the more.
A ó rọ̀ wá láti wí pé kí a fi ara balẹ̀ sí.
We plead you to be diligent the more.
Nígbà tí a ń wọ inú ìkọ́ni yìí lọ ní ẹ̀kúnrẹ́rẹ́,
While you are to disseminate the study in three points,
pẹ̀lú pínpín kókó ìkọ́ni yìí sí abala ìsọ̀rí mẹ́ta.
By disseminating the point in three subheadings.
Abala ìsọ̀rí àkọ́kọ́, ó ní àpèjúwe àwọn ọ̀nà àrékérekè tí òkùnkùn máa ń gbà dojúkọ agbo ìjọ Ọlọ́run.
Point one. Describing the deceptive ways of darkness to confront the church of God.
Ní abala ìsọ̀rí àkọ́kọ́ yìí, a ó sọ àwọn àpèjúwe, a ó ṣe àpèjúwe ọ̀nà àrékérekè, ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tí Sàtánì máa ń gbà dojúkọ agbo ìjọ.
In point one, we describe the deceptive and the cunning way by which darkness confronts the church of God.
Ìsọ̀rí kejì, ó ní àpẹẹrẹ ìfojúsùn òkùnkùn lórí agbo ìjọ Ọlọ́run.
Point two, The deleterious focus of the darkness over the church of God.
Ní abẹ́ ìsọ̀rí kejì yìí láti sọ kí ni ìfojúsùn òkùnkùn tó fi máa ń dojú kọ agbo ìjọ Ọlọ́run.
In point two, we are to discuss the deleterious focus of darkness to confront the church of God.
Abala ìkẹta, ó ní àìbìkítà àti àìkọbi ara sí ìjọ lórí àwọn ọ̀nà àrékérekè tí òkùnkùn máa ń gbà dojú kọ agbo ìjọ Ọlọ́run.
Point three, Discussing the negligence and recklessness of the church over the deceptive ways of darkness to confront the church.
Níbí láti sọ, a ó ti fi hàn wá bí ìjọ ń tó fi hàn pé ìjọ ò bìkítà tí wọn ò sì kọbi ara sí ọ̀nà àrékérekè tó kúkú máa ń gbà ṣiṣẹ́ nínú ìjọ.
Now we have to show the negligence and the recklessness of the church for them to not know the way by which the darkness works.
A ó sì sọ àwọn ewu rẹ̀ fún wa.
And we are going to tell the detriment in it.
Nítorí náà, ẹ jẹ́ ká mú ní ìsọ̀rí àkọ́kọ́.
Now we are considering point one.
Èyí ni àpèjúwe àwọn ọ̀nà àrékérekè tó kúkú máa ń gbà dojúkọ agbo ìjọ Ọlọ́run.
Describing the deceptive ways of darkness to confront the church.
Ìwé Ìṣe Àwọn Àpòstélì orí 12 ẹsẹ̀ 1 sí 4 ni.
Acts of the Apostles 12 verse 1 to 4.
Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún wa nínú ọ̀rọ̀ àkọ́sọ, lẹ́yìn tí àwọn àlùfáà tó dúró gẹ́gẹ́ bí ẹlẹ́sìn,
As I've told you in my introduction, when there were priests that stood as religious people,
a lè pe àwọn àlùfáà ní ẹlẹ́sìn, Nígbà náà, tí wọ́n ti gba ìdójútì nípa bí Jésù Olúwa ti ṣe gbẹni tí wọ́n ń lò ẹ̀ Sọ́ọ̀lù, bí Jésù Olúwa ti bá yẹ pàdé tó sì gbà á.
priests could be called the religious people. At that time, when they were put to shame, But now Jesus saved the mercenary they were using, which was Saul.
Tó ń gangan wá di ọ̀kan lára àwọn tí ń jíyìn rere, tí ń kéde ìyìn rere pé Jésù yìí lolúwa.
And Saul became one of the people proclaiming the name of Jesus as Lord.
Tó wá ń kéde wípé Jésù yìí ni Kristi, pé Jésù yìí ni Olúwa àtolùgbàlà, Jésù yìí ni Ọlọ́run nínú àgọ́ ara, ní àwòrán ènìyàn.
And he was proclaiming Jesus as Christ. That this Jesus is the Lord and the Savior. That Jesus is God in the incarnate and the image of man.
Èyí ló wá mú kí gbogbo wọn kó dáwọ́rọ̀, torí wípé ó jẹ́ ìyanu fún wọn pé ṣé irú Sọ́ọ̀lù lè gbàgbọ́?
Now every one of them was silent because it was something surprising to them. That can the person of Saul believe?
Irú ẹ̀ Sọ́ọ̀lù lè gbàgbọ́?
That can the person of Saul believe?
Pé kí tó lè mú kí Sọ́ọ̀lù ó gbàgbọ́ bí èyí, ó ní láti jẹ́ pé ọwọ́ Ọlọ́run ń bẹ nínú táwọn èèyàn yìí ń ṣe.
That what makes the like of Saul to believe like this? That means there is a hand of God in what these people are doing.
Tó fi lè mú kí irú Sọ́ọ̀lù ó tún gbàgbọ́ pé táwọn èèyàn yìí ń ṣe òtítọ́ ni.
For a person like Saul to believe that what these people are doing is the truth.
Òtítọ́ ni.
Is the truth.
Nípa bẹ́ẹ̀, ẹ rí wípé láti orí kẹjọ àti ibi tí Pọ́ọ̀lù tó ti gbàgbọ́, ó là àti gbọ́ nípa ìrúkèrúdò tàbí ìdojúkọ àwọn olórí àlùfáà.
Therefore, you see how all the way from chapter 8 and from the time Paul believed, We never heard about the trouble or the problem of the high priest again.
Nítorí náà, ṣùgbọ́n láti fi hàn fún wa wípé èṣù ìdáwọ́ dúró.
Therefore, to show to us that the devil never stops.
Èṣù ló lu àwọn ẹlẹ́sìn.
The devil uses the religious people.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run tẹrí wọn ba,
But when God subdued them,
Èṣù ó wá kúkú lọ gbé Hẹ́rọ́dù tó jẹ́ gèfèrí paraku wọ̀.
Now the devil possessed Herod the Gentile
Láti mú kó dojú ìjà kọ agbo ìjọ Ọlọ́run.
To make him confront the church of God.
Àwọn nǹkan tí a gbọ́dọ̀ mọ̀ nìyí.
These are the things we must know.
Pé èṣù, pé ó ṣẹ́gun èṣù lánàá, kò ní pé kéèyàn ó sinmi, kò ní kó mọ̀tò wípé ìṣẹ́gun tànà ó yàtọ̀ sí ti tèmi.
When you conquer the devil yesterday, yesterday's victory is not enough for today.
Pé wọ́n ṣẹ́gun èṣù nínú ayé àwọn ẹlẹ́sìn,
That they conquer the devil in the life of the religious people, that does not mean they have absolute victory.
kò túmọ̀ wípé wọ́n ti ṣẹ́gun pátápátá. Òun ló mú kí èṣù ó tún gbé Hẹ́rọ́dù wọ̀, tó wá dojú ìjà kọ ìjọ Ọlọ́run.
Now devil possessed Herod. He was confronting the church of God.
Báwo ni èṣù ṣe lò ó?
How does the devil use it?
Àwọn ọ̀nà wo ló gbà?
By what way does he went?
Ọ̀nà àrékérekè tó gbà nìyí.
These are the deceptive ways by which he went.
Kò bẹ̀rẹ̀ níbi tí wọ́n ti lè kà sí.
He never started in the way by which they can observe it.
Kò bẹ̀rẹ̀ níbi tí wọ́n ti lè fojú sí.
He never started in the way by which they can focus.
Ó bẹ̀rẹ̀ láti ibi kékeré.
He started from a little place.
Ó bẹ̀rẹ̀ láti ibi tí wọn ò lè kà sí.
He started in an unexpected state.
Wọ́n ní ní àkókò ìgbà náà, Hẹ́rọ́dù ọba nawọ́ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ.
At that time, Herod the king stretched out his hand to harass some from the church.
Yìí wípé ọmọ ìjọ ló kọ́ nawọ́ sí.
That means he harassed the member at first.
Ó bẹ̀rẹ̀ sí í pọ́n wọn lójú.
He was afflicting them.
Ó bẹ̀rẹ̀ sí í yọ wọ́n lẹ́nu.
He was tormenting them.
Ó bẹ̀rẹ̀ sí í fìyà jẹ wọ́n.
He was making them to suffer.
Ó bẹ̀rẹ̀ sí ní fi ní wọ́n lára.
He was oppressing them.
Bí ó jẹ́ ìṣe òkùnkùn láti bẹ̀rẹ̀ níbi kékeré.
That is the attitude of darkness. To start from the little place.
Láti bẹ̀rẹ̀ níbi kékeré.
To start from a little stage.
Láti ibi kékeré láti ti bẹ̀rẹ̀.
To start their work
Ẹ̀rí wọ́n ní ó kọ́kọ́ ó nawọ́ sí ìjọ.
He stretched his hand onto the church.
Ó nawọ́ sí àwọn kan nínú ìjọ.
Stretched his hand onto some people in the church.
Ó pọ́n wọn lójú.
He oppressed them.
Ó fìyà jẹ wọ́n.
He made them suffer.
Ó ní wọ́n lára.
He afflicted them.
Nígbà tó wá ń ṣe léyìí, nígbà tí Hẹ́rọ́dù wá rí wípé àwọn ìmú ò kà sí, wọn ò kọbi ara sí, wọn ò kọbi ara sí, wọ́n wò wípé àìgbọràn àwọn èèyàn yẹn ló fà á.
Now when he continues with that, when Herod knew they never regard they never give it any care, that they never give it any reaction. They thought it was that they have not believed very well.
Àwọn èèyàn ìgbàgbọ́ tán dáadáa ló fà á. Nígbà tó rí wípé wọn ò kọbi ara sí, èyí mú kí ó tẹ̀síwájú nípa bó ti nawọ́ mú ọ̀kan lára àwọn àpòstélì.
Now when he knew they never give adequate reaction, now this makes him to proceed. Now stretch forth his hand to catch one of the apostles.
Ó mú ọ̀kan lára wọn tí a pè ní Jákọ́bù.
He catched one of them named James.
Nígbà tó rí wípé ìgbà tó mú tó nawọ́ mú ìka àwọn ìjọ, sí nǹkan kò ṣẹlẹ̀, ó kúkú wá nawọ́ mú ìkan lára àwọn àpòstélì tí a pè ní Jákọ́bù.
When he took one of the members and nothing happened. Now he took one of the apostles. His name James.
Wọ́n ní ó fìdà bẹ́ lórí.
He beheaded him with sword.
Ó fìdà bẹ́ lórí.
He beheaded him with sword.
Ó fìdà bẹ́ lórí.
He beheaded him with sword.
Ó wò wípé ó ń dá ẹni yìí lóró ni.
He thought he has made the person to suffer.
Ṣùgbọ́n kò mọ̀ wípé ẹ mọ̀ gbogbo akitiyan èṣù ó fi máa mú iṣẹ́ Ọlọ́run tẹ̀wájú.
All the effort of the devil is to proceed the ministry of God.
Ṣùgbọ́n àwa ìjọ Ọlọ́run, àwa tó jẹ́ ìjọ àti agbo ìjọ, a gbọ́dọ̀ mọ èyí.
We the church and the members of the church of God must understand this.
Bí òkùnkùn ti máa ń ṣe.
These are the how darkness does.
Jákọ́bù ti pa bẹ́ẹ̀ di ẹni àkọ́kọ́ nínú àwọn àpòstélì tó jẹ́ ajẹ́rìí ikú.
James was the first person to become a martyr.
Tó fi ikú rẹ̀ jẹ́rìí Jésù.
His martyrdom was for Jesus.
Ó kú gẹ́gẹ́ bí Olúwa wa ti kú.
He died as our Lord died.
Ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ohun tó ń wàásù.
He died because of the sake of his preaching.
Ṣùgbọ́n tí a tó fẹ́ kí ó yé wa nìyí.
Another thing we have to understand, as darkness does,
Bí òkùnkùn ṣe máa ń ṣe nígbà tí ó bá bẹ̀rẹ̀ iṣẹ́ níbi kékeré, tí kò bá rí ẹnikẹ́ni dojúkọ, tí ò rẹ́nikẹ́ni takò, ohun tí ó ṣẹlẹ̀ ni pé yóò tẹ̀síwájú sí ibi tó tóbi.
when they start their work from the little place, when he has no one to confront, when he has no one to He will proceed to a bigger stage.
Kí ló mú kí ẹ̀gbọ́n kìí ṣe èso èsè àwọn nǹkan ní gìrìgìrì?
The devil does not do anything without He will start from a Start it He will proceed gradually.
Yóò rọra máa ṣe. Yóò rọra máa ṣe. Yóò rọra máa ṣe. Ẹ̀yin ẹ wo àwọn igi ńlá, bí igi ìrókò tó di ńlá báyìí.
Look at bigger trees, like the iroko tree that is now bigger.
A rí wípé nígbà tí ó ṣẹ̀ṣẹ̀ wù, ó lè wù bí abẹ́rẹ́, ó lè jẹ́ bí abẹ́rẹ́.
You see when it's just green, it can grow and come out just like a pin.
Ó lè pé èèyàn lè fi ọmọ ìkasẹ̀ kan lọ mọ́lẹ̀ tí ó sì parẹ́.
But you can squeeze it away with your toes and
Ṣùgbọ́n nígbà tí a wá wò ó ran, títí tó fi dàgbà, tó fi wù, tó fi ju bí ilé lọ, a rí wípé ó tayọ tí a lè fọwọ́ gé.
But now when you are looking at it, till it grew old, till it grew up, till it's as big as a house. You see it is beyond what you can cut down with your hand.
A wá gba àgùn, a wá gba fífi ẹ̀rọ igi ẹ̀rọ gbígbé ẹ̀rọ tì í.
Now it will take much sweat and cutting
Bí igi ti ṣe máa ń dàgbà yìí, ọ̀nà àrékèrèkè àti ọ̀nà ẹ̀rọ yìí náà ni èṣù máa ń gbà láti ṣiṣẹ́ bẹ́ẹ̀.
As trees grew up, the same cunning and deceptive way the devil takes.
Nígbà tó rí wípé bó ń ti ṣe fi.
Pa Jákọ́bù.
When he see that how he beheaded James by sword,
Torí wípé ìjọ ò tó ṣe nǹkan kan sí.
that the church did nothing about it.
Gbogbo wọn, wọ́n kàn sá, wọ́n kàn ń bẹ̀rù.
Every one of them, they feared.
Kò sí ẹni tó lè pè, tó lè fi tó lè pè níjà.
No one can challenge him.
Kò sí ẹni tó lè dojúkọ nípa tẹ̀mí.
No one can challenge him spiritually.
Ó sì wá rí wípé ohun tó ń ṣe yẹn ó dùn máwọn ẹlẹ́sìn nínú.
And now he could see that what he did was pleasable to the religious people.
Ṣé àwọn ẹlẹ́sìn ti dáwọ́ dúró tí wọn?
That the religious people have stopped themselves.
Ṣùgbọ́n wọ́n wá rí ẹnìkan tó tún gbé tó wá gbé lọ́nà tó tún ju tiwọn lọ.
But now they see someone that got up and even in a more superior way than they Now they were praising him.
Wọ́n wá ń kan sára sí. Ó rí wípé bóun ti pa Jákọ́bù yóò dùn máwọn ẹlẹ́sìn nínú.
He knew the way he killed James was pleasable to the religious people.
Èyí wá mú kí Hẹ́rọ́dù ó nawọ́.
Now Herod stretched forth his hand.
Ó wá mú Pétérù.
He stretched out Who was Peter?
Ta ni Pétérù? Olórí, adarí àwọn àpòstélì àti abẹ ẹni tó jí abẹnugan láàrin wọn.
Is the head, the leader of the apostles. He was a spokesman of the apostles.
Wọ́n ní ó fi sínú àhámọ́ láàrin àwọn sọ́jà.
He placed him in the dungeon Among soldiers.
Ẹ̀sọ́ mẹ́rin tí wọ́n sọ yẹn yẹn ni pé àwọn olórí mẹ́rin.
With those four squads, That means four leaders.
Àwọn wọ́n jẹ́ àwọn sọ́jà tó jẹ́ bíi 24.
Four captains of soldiers.
Tí wọ́n jẹ́ 24.
They are 24 that they are watching over him.
Ó ní ó ń sọ. Ó fi síbẹ̀, wọ́n wá mú lọ sí àjàlẹ̀, wọ́n tó ṣe ní ẹ̀ mọ́lẹ̀.
He was taken to the dungeon and was chained down.
Wọ́n dè mọ́lẹ̀. Wọ́n fi ẹ̀wọ̀n dè mọ́lẹ̀.
Chained down.
Èrò ìfojúsùn àti èròǹgbà Hẹ́rọ́dù ni pé
The focus and intention of Herod were that he will bring him out and will kill him
òun ó mú jáde, òun ó wàá pa á ní ìgbà tó bá di ìgbà àjọ̀dún àwọn ẹlẹ́sìn.
When it is the anniversary of the religious people.
Ẹgbẹ́ bí ó ti ṣe ṣe yìí.
Look at the stages of this thing.
Ó jẹ́ àpèjúwe ọ̀nà àrékérekè tó kúkú máa ń gbà dojúkọ ìjọ.
It is the description of the deceptive way by which darkness confronts the church.
Á bẹ̀rẹ̀ láti orí ọmọ ìjọ.
It starts from the member onto the leaders.
Á bọ́ sórí àwọn adarí. Látòrí adarí, á bọ́ sórí àwọn olùṣọ́ àgùntàn.
From the leaders onto the pastors
Láti ìgbà wá bọ́ sórí olórí gan.
and now to the main leader.
Àpẹẹrẹ bí èsù bí Sàtánì ti ṣe ń ṣe nìyí.
This is the example of how the devil works.
Ó jẹ́ àpèjúwe ọ̀nà tí òkùnkùn máa ń gbà ṣiṣẹ́ nínú ayé ọmọ Ọlọ́run àti nínú agbo ìjọ rẹ̀.
It is describing the way by which the devil works in the life of the children of God and the church.
Tí Ọlọ́run sì ń pe àkíyèsí wa sí.
And God is drawing our attention to that.
Ẹ wá jẹ́ kí a bọ́ sí abala ìsọ̀rí kejì.
Now let's consider point two.
Èyí ni àpẹẹrẹ ìfojúsùn òkùnkùn lórí agbo ìjọ Ọlọ́run.
Deleterious focus of the darkness over the church of God.
Kí ni ìfojúsùn òkùnkùn? Kí ló òkùnkùn fojúsùn gan?
What is the focus of the darkness?
Màá kẹsẹ̀ kẹta àti kẹrin lé
I'll read verse 3 and 4 for you.
Ó ní nígbà tí ó rí pé ìwé Ìṣe àwọn Àpòstélì orí 12, ẹsẹ̀ kẹta àti kẹrin ni mo fẹ́ kà.
When he saw Acts of the Apostles chapter 12, verse 3 and 4.
Nígbà tí ó rí pé ó dùn mọ́ àwọn Júù, yẹn ni pé ó dùn mọ́ àwọn ẹlẹ́sìn.
And because That means the religious people are pleased.
Ó sì nawọ́ mú Pétérù pẹ̀lú.
He proceeded further to
Ó jẹ́ ìgbà ọjọ́ àìwúkàrà.
It was during the days of the So when he had arrested him, he put him in prison
Nígbà tí ó sì mú, ó fi sínú túbú. Ó fi lé ẹ̀ṣọ́ mẹ́rin àwọn ọmọ ogun lọ́wọ́ láti máa ṣọ́.
and delivered him in four squad of soldiers to keep him,
Ó rò láti mú jáde fún àwọn ènìyàn wá lẹ́yìn ìrékọjá.
intending to bring him before the people after Passover.
Níbí ni a ti ń sọ nípa ìfojúsùn tàbí ìlépa òkùnkùn tó fi ń dojúkọ agbo ìjọ
Now we are speaking about the focus and the pursuit of the darkness over the church of God.
Ìfojúsùn àkọ́kọ́ ni pé Èṣù ní ìfojúsùn láti pa ìjọ Ọlọ́run run lórí ilẹ̀ ayé.
Number one focus. The devil have the focus to destroy the church of God from the world.
Agbo ìjọ Ọlọ́run àti agbo ìjọ Ọlọ́run wọ́n jẹ́ wàhálà fèṣù.
The church and the congregation of the church of God are problem for the devil.
Ajẹ́ àwa gangan ní ìṣòro èṣù lórí ilẹ̀ ayé.
We are the ideal problem for the devil on the world.
Àwa gangan ní wàhálà fún.
We are the real calamity for him.
Nípa bẹ́ẹ̀, èṣù ní ìfojúsùn láti pa ìjọ run.
And by that, he has the focus of destroying the church.
Pé kí ìjọ ó má bàa sí mọ́.
So that the church will not exist any longer.
Ara ìdí rẹ̀ nìyí tí onírúurú àwọn nǹkan fi ń ṣẹlẹ̀ nínú ìjọ.
This is part of the reason why many things happen in the church.
Èṣù tó ní ìfojúsùn láti wí pé kí bí òun ọ̀bá sí ẹ̀ lè parun kó òun ó túká.
The devil also has the focus that if he could not destroy it, he will scatter it.
Kí àwọn èèyàn tó ní tí ń gbàgbọ́ kí wọ́n má ríbi darapọ̀ mọ́.
So that believers will not be able to join the church again.
Pé tí wọn ò bá ti ríbi darapọ̀, wọn ò ní lè dàgbà.
If they have no place to join, they will not grow.
Àwọn ìfojúsùn èṣù nìyí.
These are the focuses of the devil.
Ìfojúsùn òkùnkùn nìyí tó fi máa ń dojúkọ ìjọ.
The focuses of darkness. For him to confront the church.
Ó tún ní ìfojúsùn láti pa ìjọ lẹ́nu mọ́.
He also has the focus to shut the church.
Èṣù ní ìfojúsùn láti pa àwọn ènìyàn Ọlọ́run lẹ́nu mọ́.
The devil has the focus to shut the mouth of the people of God.
Lórí ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń sọ kí wọ́n má lè sọ mọ́.
So that they will be unable to Go on with the word of God
Láti dáyà já àwọn ènìyàn Ọlọ́run.
To scare the people of God.
Àwọn ìfojúsùn òkùnkùn tó fi máa ń dojúkọ ìjọ.
These are the focuses of the devil to confront the church.
Ó máa ń dojúkọ ìjọ ní ìfojúsùn láti pa wọ́n lẹ́nu mọ́ pé bóun ò bá lè pa wọ́n run, tóun ò lè tún wọn ká, ṣùgbọ́n yóò gba òtítọ́ lẹ́nu wọn.
He confront them that so that if you cannot destroy them, if you cannot scatter them,
Yóò gba ọ̀rọ̀ òtítọ́ lẹ́nu wọn.
he will receive the word of truth from them.
Yóò gba ọ̀rọ̀ ìyìnrere lẹ́nu wọn.
He will take away the word of the gospel from them.
Yóò gba ìwàásù ti ìṣe tó ń fi ìṣe sí Ọlọ́run, ìwà sí Ọlọ́run tọ́lọ́run fẹ́ àti tí ò fẹ́, yóò gbà kúrò lẹ́nu wọn.
He will take away godly preaching and the preaching that shows the needs of God.
Ìfojúsùn èṣù.
These are the focuses of the devil.
Ìfojúsùn òkùnkùn.
The focuses of darkness.
Ibi tí òkùnkùn wọnú Ẹ́rọ́dù sí tó sì fẹ́ fi ṣe.
As much as the devil possessed Herod, I want to make it.
Ó tún ní ìfojúsùn láti fi kú àwọn ènìyàn Ọlọ́run gboríyìn.
Another focus.
Wọ́n ní ìfojúsùn láti fi ikú àwọn ènìyàn Ọlọ́run láti fi gboríyìn.
Is to praise himself by the death of the people of God.
Àti láti fi gbókùn.
And also to give himself more rank.
Àti láti fi wá ojú rere lọ́dọ̀ àwọn ọmọ ogun rẹ̀.
And also to have favor before his soldiers.
Ṣùgbọ́n mo wí pé lórúkọ Jésù, gbogbo ìfojúsùn òkùnkùn yìí lórí àwa àti lórí agbo òjọ, ó di asán látòní lọ lórúkọ Jésù.
I said that in the name of Jesus, every focus of darkness like this, over us and over the church of God, is nullified today in Jesus' name.
Ìfojúsùn mìíràn.
Another focus of darkness.
Èṣù òkùnkùn ó ní ìfojúsùn láti dáwọ́ ìdùnnú fún àwọn ogun rẹ̀ nípasẹ̀ ikú àwọn ènìyàn Ọlọ́run, nípasẹ̀ ìdálóró àwọn ènìyàn Ọlọ́run, nípasẹ̀ àṣeyọrí rẹ̀ lórí àwọn ènìyàn Ọlọ́run.
Darkness have the focus to rejoice for his people through the death of the ministers of God, through the oppression of the ministers of God, over his success over the people of God.
Ṣùgbọ́n mo wí lórúkọ Jésù, lórí èmi àti ìwọ tó ń gbọ́ tó wà ní abẹ́ ìkọ́ni yìí, òkùnkùn ò ní sí àṣeyọrí ní orúkọ Jésù.
But I proclaim in Jesus' name, over you and I, the listeners of this Bible study, darkness shall not have success over our life in Jesus' name.
Amen.
Amen.
Torí pé ó ti ní irú Pétérù tó mú yìí.
Like Peter, he handled like he has targeted that they will use it for anniversary.
Ó ti fojú sùn wípé wọ́n fi ṣe àjọ̀dún. Wọ́n fi ikú rẹ̀ pé bí wọ́n bá ti ń ṣe àjọ̀dún, wọ́n kàn kéde rẹ̀ wípé wọ́n ti pa Pétérù.
When they are making the anniversary, the report of the death of Peter will come back.
Ó fẹ́ fi pípa Pétérù mú inú àwọn Júù dùn sí.
He wants to make the Jews to be rejoicing over the death of Peter.
Nígbà tó ti pa Jákọ́bù, tó ti fi gbókùn.
When he had killed James and received more rank.
Gbogbo ogun ìdílé òkùnkùn tó dojú kọ ẹ́ láti fi ọgbọ̀n yẹn, mo pàṣẹ kí iná Ọlọ́run kó jó wọn run ní orúkọ Jésù.
All family problem of darkness to make you receive rank. I command that the fire of God destroy them in Jesus' name.
Bó ti ṣe rí lónìí nìyẹn.
This is how it is.
Ìdí rẹ̀ tí òkùnkùn fi máa ń dojú kọ ìjọ ènìyàn tó gbàgbọ́.
The reason why the darkness confronted the members of believers, the reason why darkness confronts you as an individual,
Bóyá èyí tó kùnkùn fi dojú kọ ẹ́, ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, tàbí tó kùnkùn fi dojú kọ ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run tó ti gbàgbọ́.
Or how the devil confronts the congregation of believers.
Òun náà ni pé ó fẹ́ láti pa wọn run.
He wanted to destroy them.
Ó fẹ́ láti tú wọn ká.
He wanted to scatter them.
Pé tí wọn bá ṣe parun, kó wọn tú wọn ká, wọn má lè wà.
If he cannot destroy them, he will scatter them.
Ó fẹ́ láti tú wọn ká.
He want to scatter them.
Tí ò bá sì lè tú wọn ká, kó gba ọ̀rọ̀ lẹ́nu wọn.
And if he's unable to do that, he will
Tí ò bá sì lè ṣe yẹn, kó máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
And if he's unable to do that, he will kill them individually.
Ṣùgbọ́n gbogbo ìfojúsùn yẹn, àní lórúkọ Jésù, ní ọ̀rọ̀ yìí ti ń lọ, A sọ gbogbo ìfojúsùn náà di asán.
But all those focuses, as this one is coming out in Jesus' name, all those focuses are nullified.
A gbẹ́sẹ̀ lé gbogbo ìfojúsùn òkùnkùn náà.
All demonic focuses are trampled upon.
Gbogbo iṣẹ́ àti àwọn ìṣísí òkùnkùn lórí ìwọ tí ó jẹ́ ìjọ àti lórí agbo ìjọ yẹn, A sọ di asán ní orúkọ Jésù.
All the works and the steps of the devil over you, the church, and the members of the church. They are nullified in Jesus' name.
Èyí ló mú mi bọ́ sí abala ìkẹta.
Now I check on point three.
Èyí ni àìbìkítà àti àìkọbiara sí ìjọ Ọlọ́run lórí àwọn ọ̀nà àrékérekè tí òkùnkùn máa ń gbà dojúkọ ìjọ Ọlọ́run.
This is the negligence and recklessness of the church over the deceptive ways of darkness to confront the church.
Àìkọbiara sí.
Discussing the negligence.
Bí a bá lè ṣe àkíyèsí, àkíyèsí rẹ̀, nígbà tí wọ́n ṣe àkọsílẹ̀ wípé ní ẹsẹ̀ kìíní ìwé Ìṣe Àwọn Àpòstélì orí 12, àkọsílẹ̀ jẹ́ pé ní àkókò náà ní Hẹ́rọ́dù ọba nawọ́.
If we can observe it, we can observe it. When the record was made in verse 1 of that Act of Apostles chapter 12, The record said at that time Herod stretched out his hand to afflict some from the church.
Ó sì fún àwọn kan lójú nínú ìjọ. Tá a bá lè ṣàkíyèsí, bí a ti rí àkọsílẹ̀ yìí, àwa rí àkọsílẹ̀ pé ìjọ gbégbèsè kankan.
If you can observe it, as you've seen the record, No record that the church took any step, even for them to pray, even for them to cry.
Pé kí wọ́n ṣe ẹ̀dàdúrà, kí wọ́n ṣe ẹ̀ pariwo, Wọn ò gbégbèsè.
They never did that.
Àìgbégbèsè yìí, àìgbégbèsè yìí lórí ọwọ́ tí Hẹ́rọ́dù ọba nà, èyí ló fìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọ ò kọbi ara sí.
The lack of that thing, lack of them to take the normal step over the harassing out of the hand of Herod gave us the confirmation that the church does not regard The church was reckless about it.
Ìjọ ò kọbi ara sí. Ìjọ ọ̀kà sí.
The church was negligent about it.
Torí tí wọ́n bá gbégbèsè, Àkọsílẹ̀ ó gbé.
If they took any step, record would have been made.
Àìsí àkọsílẹ̀ péjọ ṣe nǹkan kan yìí, ó jẹ́ àìbìkítà àti àìkọbi ara sí.
Without the record being was their negligence and recklessness.
Bẹ́ẹ̀ ni a tún lè kíyèsí ní ọ̀nà mìíràn.
Also, in another way, we can observe
Nígbà tí Hẹ́rọ́dù wá rí bẹ́ẹ̀, pé gbogbo nǹkan lọ bó ti lọ bó ti yẹ náà ni.
when Herod can see like that, things are going the way he wants.
Pé kò sí ẹ̀sìn pè níjà, kò sí dojúkọ, kò sí nǹkan kan, kò sí jàmú ẹ̀mí.
No challenge, no confrontation, Nothing opposing, no spiritual warfare.
Nígbà tó rí bẹ́ẹ̀, tó rí pé ìgbà tó ń pẹ́jọ lójú, kò sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀sẹ̀ lẹ̀.
When he could see that, when he see that when he was afflicting the church, nothing happens afterwards.
Òun ló wá mú kó lọ náwó mú àpòsílẹ̀ Jacob.
Now he stretched forth his hand over James.
Ó mú Jákọ́bù.
He took James and beheaded him by sword.
Ó sì fi dà bẹ́ lórí. Ó fi dà bẹ́ lórí.
He beheaded him by sword.
Ó fi dà bẹ́ lórí.
He killed him away.
Ìgbésẹ̀ yìí, ìgbésẹ̀ àkọ́kọ́ tí wọn ò ṣe nǹkan kan sí ló bí ìgbésẹ̀ kejì.
And how this thing, The number one thing they never stopped brought about the second one.
Òun ló mú kí ó lè kójú pé tí wọn fi ṣe nǹkan kan yìí, kò sí tí wọn jẹ́.
For them not to do anything, that means they are nothing.
Òun ló mú kó gbé ìgbésẹ̀ kejì.
Makes him to go over the number two step.
Ó tí ẹ bí ẹ tún ti rí ìgbésẹ̀ kejì.
Now that you see number two step,
A rí àkọsílẹ̀ wípé ó ní ó fi dà pa Jákọ́bù, arákùnrin Jòhánù.
another record was seen. He killed James, the brother of John.
Ó ní nígbà tó sì rí wípé ó dùn mọ́ àwọn Júù.
And when he see that they pleased the Jews, no record was seen again that the church took any other step.
A tún rí àkọsílẹ̀ kankan wípé ìjọ tó gbé ìgbésẹ̀. Àìrí àkọsílẹ̀ pé ìjọ tó gbé ìgbésẹ̀ yìí, ó túmọ̀ sí wípé wọn ò kọbi ara sí.
For we not to see any record that church took any step also means that they were negligent.
Nígbà tó náwó tó pọ̀ wọn kan lójú nínú ìjọ, wọ́n wò wípé ìjọ ni.
When they stretched forth his hand and afflicted people in the church, they thought it was members.
Kò sí nǹkan.
It is nothing.
Nígbà tó mú Jákọ́bù tó pa wọ́n lè bí Jákọ́bù ni.
Now when he killed James, they said it is James.
Wọ́n pe kára gidigidi rẹ̀ tiẹ̀ ti pọ̀.
They said it's too much of him.
Ó dàbí ẹni wípé òun ti máa ń mú nǹkan lélẹ́lẹ́.
It's like he handled things very difficult.
Èyí ló mú kí Hẹ́rọ́dù òun á tún tó tẹ̀síwájú
Now Herod proceed the more
láti wípé kó wọn kúkú wá mú olórí wọn.
to ensure he arrested their leader.
Ó wọn ó tún tẹ̀síwájú.
He proceed the more.
Èsì bí o ti wà ní abẹ́ ọ̀rọ̀ yìí sẹ́, òkùnkùn ò ní rí ọ.
As you are under this ministration, darkness will not arrest you.
Ète àti ìmọ̀ àti àbá òkùnkùn lórí ẹ̀ di asán.
The plan and the focus of the devil over your life is nullified.
Mo ń bá wa sọ̀rọ̀, mo ń tọ́ka sí àìbìkítà ìjọ, àìkọbi ara sí ìjọ lórí àwọn ọ̀nà àrékérekè tó kúkú máa ń dá dojúkọ ìjọ.
I'm describing the negligence and the recklessness of the church over the deceptive ways of darkness to confront the church.
Bí mo ti ń tẹnu mọ́ ìjọ yìí, ìpele méjì ni a lè gbà ríjọ o.
As I'm emphasizing the church, we can see church in two stages.
Ìwọ gangan gẹ́gẹ́ bí ẹni tó gbàgbọ́, ó jẹ́ ìjọ.
You personally as a believer, you are the church.
Ìkórajọpọ̀ yín gangan, ìkórajọpọ̀ ẹ̀yin tó gbàgbọ́ níbì kan láti máa gbọ́rọ̀ Ọlọ́run, láti máa ké pe Ọlọ́run, ẹ jẹ́ agbo ìjọ.
And even the gatherings of believers to hear the word of God, you are a member of the church.
Lábẹ́ ìkọ́ni yìí, bí mo ti ń dákọ̀ ìjọ méjèèjì ni mò ń sọ. Mo bá sọ̀rọ̀.
As I'm mentioning church under this topic,
Àti wọ́n bí ẹnìkan tó jẹ́jọ àti ìkórajọpọ̀ yín tẹ́ jẹ́ agbo ìjọ.
you as an individual as a church, and even your gathering as a congregation, I'm speaking to you right away and by the leading of the Spirit.
Ó ní mo ń bá sọ̀rọ̀ yìí nípa ìtọ́ni ẹ̀mí. Nígbà tí ìjọ ìgbà náà tí wọn ò kọ bí ara sí,
When the church of that time was negligent,
tí wọn ò kà sí, tí wọn sì bìkítà,
when they were reckless and careless,
Hẹ́rọ́dù ní dúró fún òkùnkùn.
Herod symbolizes darkness here.
Ó dúró fún èṣù.
It symbolizes the devil.
Ó dúró fún ọ̀tá. Ó dúró fún àwọn ẹ̀mí àìmọ́.
Symbolizes demons.
Wọ́n ní ó nawọ́, ó sì mú Pétérù.
He stretched forth his hand and arrested Peter.
Ó wá lọ fi síbi àhámọ́.
Now he
Ó lọ fi nígbà yìí ni ìjọ tó wá mọ̀ lọ́rùn.
That was when the church knew they were in trouble.
Ìgbà yìí ni wọ́n tó wá wò wípé ogun tó mú Pétérù yìí, bó bẹ́ẹ̀ mú gbé, gbogbo àwọn ní ọ̀pá.
That was when they think that this problem that arrested Peter, if we should arrest Peter like that, they were doomed.
Gbogbo àwọn ní ọ̀pá.
That they will kill all of them.
Arákùnrin àti arábìnrin, ìjọ Ọlọ́run fún ìjọ ní agbára.
Brothers and sisters, God gave church the power.
Ọlọ́run bí ìjọ ò bá ti bára ẹ̀ jẹ́, agbára ń bẹ fún ìjọ.
If the church does not destroy itself, there's power for the church.
A gbọ́dọ̀ jí gìrì báyìí.
We must stand up now.
Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí ogun bá di púpọ̀
Not until the problem became great, till we take any step.
ká tó gbé ìgbésẹ̀. Ìgbà tí ènìyàn, ìwọ gẹ́gẹ́ bí ìjọ tàbí àwa tí a bí agbo ìjọ, tá a bá ti rí àpẹẹrẹ ogun,
You as an individual, as a church or the congregation, when you see symbols of problem,
bàbá ti rí ìfarahàn nǹkan tí ò jẹ́, tí a bá ti rí àwọn àlá òdì kan, tí a bá ti rí ìran òdì kan, tí a bá ti rí àwọn àpẹẹrẹ kan, ó la gbọ́dọ̀ dìde nínú ẹ̀mí.
when you see appearances of something that is not supposed to be, when you're having nightmares, when you're having evil visions, when you're having things that are not supposed to be, you must rise up in the spirit.
A gbọ́dọ̀ gbé ohun ìjà wa wọ̀.
You must put on the warfare.
Ó ní ohun ìjà wa kì í ṣe nípa ti ara, ṣùgbọ́n ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀.
Our warfare is not carnal, but it's mighty in the Lord. Break down the high places.
Nígbà tí ìgbà tí a bá ti rí, a ò ní jẹ́ kí ogun farahàn. Ìgbà tá a bá ti rí àpẹẹrẹ, ó ní a ti gbọ́dọ̀
Whenever we are seeing the signs will not appear,
Àti lè bá débi wípé yóò wà náwó mú Pétérù.
He wouldn't have afflicted the church to an extent of arresting Peter.
Daddy àti mummy, arákùnrin àti arábìnrin.
That among brothers and sisters.
A nílò láti ru ayé ẹ̀mí wa sókè.
We need to trigger up our spiritual life.
Gbogbo àwọn tí a jẹ́ ìjọ, a nílò láti gbára jì.
As the congregation of the church, we shake up ourselves.
A nílò láti jí kúrò ní ojú oorun.
We need to wake up from our slumber.
A nílò láti kúrò nínú ìwà ìbìkítà, ìkàsí àti àìkọbi ara sí.
We need to move away from that recklessness, negligence, and carelessness.
A nílò láti gbára jìgì.
We need to shake up ourselves.
Bóyá nínú ayé wa ni, nínú ìdílé wa, tàbí nínú agbo ìjọ Ọlọ́run.
Either in our life, in our family, or in the congregation of the church.
Bí a bá ti rí àpẹẹrẹ tí ò yẹ, a nílò láti gbégbèsè lórí ẹ̀.
When we perceive anything that is wrong, we need to take steps Therefore, at this time, at this very time, I want you to take the steps.
Torí náà, ní àkókò yìí, ní àkókò yìí, mo fẹ́ kí a bẹ̀rẹ̀ sí gbégbèsè. Torí síbẹ̀ bàkọ́ téèyàn bá fẹ́ tí palaba,
If not, when you are negligent, power may not
bí agbára lè mọ̀ kà mọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, bí igi ìrókò ni.
As I told you, just like an iroko tree.
Igi ní àmọ́ bẹ̀rẹ̀ bí okùn.
Some trees grew up like a rope, just like a tiny rope
Yóò kàn rọra wù bí okùn kékeré. Tó ṣe pé èèyàn lè fẹsẹ̀ parẹ́.
that you can even spray it away by That you will brush it away.
Téèyàn fi ẹsẹ̀ lọ mọ́lẹ̀. Ṣùgbọ́n téèyàn bá kọ̀ láti fẹsẹ̀ lọ mọ́lẹ̀, téèyàn bá fi sílẹ̀, ó lè di nǹkan, ó lè di igi ràbàtà tó ṣe pé gírì ó tó ilé.
But if you fail to brush it away and you spare it, it can become a bigger tree as foundation as a house.
Tó wá ṣe pé kò ní ṣe é gé, kò ní ṣe é fọwọ́ gé, kò ní ṣe é fẹsẹ̀ parẹ́.
That you be unable to cut it down with your hands again. Even not to destroy with your legs again.
Yóò yóò tí ó ṣe pé yóò gbà wá ní ọ̀sẹ̀
That it will cost us like weeks,
láti fi ẹ̀rọ irinṣẹ́ láti fi gé e.
even to cut it down by machine.
Bẹ́ẹ̀ ni àwọn nǹkan rí.
Even this are the situation.
Fún ìjọ àkọ́kọ́, a ní láti kẹ́kọ̀ọ́.
For the first church, you must learn the lesson.
Torí náà, níbi tí a wà báyìí, àwọn ó gbéra dìde.
Therefore, wherever you are now, get up now.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
Rise up to your feet.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í sọ fún Olúwa pé gbogbo ẹ̀ṣẹ̀ àìbìkítà, gbogbo ẹ̀ṣẹ̀ àìkíyèsí, gbogbo ẹ̀ṣẹ̀ àìkàsí, gbogbo ẹ̀ṣẹ̀ àìkọbiara sí, gbogbo ẹ̀ṣẹ̀ fífojú kéré àwọn nǹkan, gbogbo ẹ̀ṣẹ̀ fífi ọwọ́ yẹpẹrẹ mú nǹkan.
Begin to tell the Lord. All the sin of negligence, all the sin of carelessness, all the sin of recklessness, all the sin of carelessness, all the sin of belittling things, all the sin of underestimating things.
Olúwa, dáríjì wá.
Lord, forgive us.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó fún òkùnkùn láyè, tó fún Hẹ́rọ́dù òkùnkùn láyè nínú ayé wa, nínú ìdílé wa, nínú agbo ìjọ, ẹ jẹ́ ká dìde.
All the sins that permit darkness, that permit demonic error in our life, in our family, in our church.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí sọ fún Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ àìkàsí, gbogbo ẹ̀ṣẹ̀ àìkàsí, gbogbo ẹ̀ṣẹ̀ àìkọbi ara sí, gbogbo ẹ̀ṣẹ̀ tá ń gbé kò tó nǹkan, kò jẹ́ nǹkan.
Rise up to your feet. Begin to tell the Lord. All sins of negligence, all sins of negligence, sins of carelessness, all sins of it is nothing, it is among the nothing.
Olúwa, dáríjì.
Lord, forgive us.
Olúwa, dáríjì o.
Lord, forgive us.
Ẹ gbogbo ẹ̀ṣẹ̀ àìkàsí mi, gbogbo ẹ̀ṣẹ̀ àìkíyèsí, gbogbo ẹ̀ṣẹ̀ àìkọbi ara sí, Olúwa, ẹ dáríjì.
All sin of my recklessness, all sins of my carelessness, all sins of my negligence. Lord, forgive me.
Ẹ dáríjì.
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 Forgive me.
Gbogbo ẹ̀ṣẹ̀ fífojú kéré, fífojú rénà, fífojú tẹ̀m̀bẹ̀lú mú àwọn nǹkan tí ò yẹ.
All sin of belittling, all sin of underestimating, all things of carelessness for things.
Olúwa, dáríjì.
Lord, forgive me.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó fún òkùnkùn láyè, gbogbo ẹ̀ṣẹ̀ tó fún Sátánì láyè, gbogbo ẹ̀ṣẹ̀ tó mú kí àwọn ẹ̀mí òkùnkùn ó gbalé gboko gbalẹ̀.
Sins that permits the devil, sins that opens way for the devil, sins that rank the demons and darkness.
Olúwa, dáríjì.
Lord, forgive me.
Ẹ dáríjì.
Forgive me, Lord.
Dáríjì. Pé mi ò tó ṣe bẹ́ẹ̀ mọ́ Mi ò tó ṣe bẹ́ẹ̀ mọ́, Olúwa.
Forgive me. I will not do that again, Lord. I will not do that again, Lord.
Mi ò tó ṣe bẹ́ẹ̀ mọ́, Olúwa.
Lord, I will not do that again.
Mi ò ní ṣe aláìkàsí mọ́.
I will not be reckless again.
Mi ò ní ṣe aláìkọbi ara sí Olúwa, mi ò ní ṣe aláìkàsí mọ́.
I will not be negligent again. Lord, I will not be negligent again.
Ẹ dáríjì mi kẹ́ ẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Forgive me and wipe away my sin.
Ní orúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Amen.
Amen.
Báyìí a máa dìde dúró Àwọn gbàdúrà.
Now you rise up to your feet. You pray.
Bí ìjọ àkọ́kọ́ náà ṣe wá gbé gbára jìgì.
As the first church, even though it was old time, but the church, we have to rise up now as a church.
Bó tilẹ̀ ṣe kó ti pẹ́. Ṣùgbọ́n wọ́n dìde. Àwa náà dìde gẹ́gẹ́ bí ìjọba. Orúkọ Jésù.
We call upon the name of Jesus.
Gbogbo ìdojúkọ òkùnkùn.
Every confrontation of darkness, every darkness over our life, over our life, over our family, over our congregation, every every warfare of every appearance of Cast fire upon them.
Gbogbo ọwọ́jà òkùnkùn. Lórí ayé wa. Lórí ayé wa. Lórí ìdílé wa. Lórí agbo ìjọ tí a wà. Gbogbo ìdojúkọ òkùnkùn. Gbogbo ọwọ́jà òkùnkùn. Gbogbo ìfarahàn òkùnkùn. A pè iná lé wọn lórí. Pé ọya, mo pe iná lé yín lórí. Ó yẹ gbiná sọ̀nà.
Catch fire.
Ẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Begin to tell the Lord.
Ẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Begin to pray.
Gbogbo ọwọ́jà òkùnkùn.
Every warfare of darkness, every confrontation of
Gbogbo ìdojúkọ òkùnkùn. Nínú ayé wa, lórúkọ Jésù, ẹ̀gbiná.
Catch fire in Jesus' name.
Nínú ìdílé kọ̀ọ̀kan, lórúkọ Jésù, ẹ̀gbiná.
Each family catch fire in Jesus' name.
Gbogbo èdè òkùnkùn àbàjẹ́ ní orúkọ Jésù.
Every form of darkness will destroy you.
Gbogbo ìfarahàn òkùnkùn.
Every appearance of
Gbogbo ipá òkùnkùn. Gbogbo ọwọ́jà Sàtánì. A gé dànù ní orúkọ Jésù.
We cut it off in Jesus' name.
Àfidà iná gé dànù.
By the sword of fire, we cut it off.
Àfẹ́ orúkọ Jésù.
We cut it off in Jesus' name.
Gbogbo ọwọ́jà tí Sátánì ń lò.
Every warfare of darkness.
Gbogbo ọwọ́jà tó ń nà.
Every warfare of darkness.
Nínú ayé wa, nínú ìdílé, nínú iṣẹ́,
In our life, in our family, in our job, in the church.
Gbogbo ọwọ́jà tí ń rani níyè.
Warfare that's processes.
Gbogbo ọwọ́jà ogun tí ń rani níyè.
Warfare of problem has processes.
Gbogbo ọwọ́jà ogun tí ń rani níyè.
Warfare of
Nínú Jésù.
Now that's how you can do all things That you can do all things That you can do all things
Tó lè ṣe ohun gbogbo nípa ti Ọlọ́run. Tó lè ṣe ohun gbogbo nípa ti ìwà mímọ́. Bẹ́ẹ̀ náà ni agbára tó fi lè ṣe ohun gbogbo yìí.
Power by which you can do all
Òun náà ló fi lè ṣe ìdájọ́ tí a fi kọ̀wé rẹ̀ lẹ́sùn.
The same thing you will execute judgment on the devil.
Ó yá, gbé idà olójú méjì.
Now bring out that
Idà yẹn ti wà lọ́wọ́ rẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ní lórúkọ Jésù.
In the name of Jesus.
Lábẹ́ ìkọ́ni òní.
Under this Every warfare over my life, over my family, over my wife, my husband, my education, over the church of God.
Gbogbo ọwọ́jà òkùnkùn. Lórí ayé mi. Lórí ìdílé mi. Lórí aya, lórí ọkọ, lórí ọmọ, lórí agbo ìjọ Mo fi idà iná bẹ̀ dà.
By the sword of God, I cut away.
Mo ké gbogbo ọwọ́jà náà.
I cut away the warfare.
Mo ké gbogbo ọwọ́jà náà. Mo ké gbogbo ọwọ́jà náà.
I cut away the warfare. I cut away the warfare.
Mo ké gbogbo ọwọ́jà Gbogbo ogun tó dojú kọ wá.
I cut away the warfare. Every problem that confronts me, catch fire.
Ó yá, gbiná sọ. Ó yá, gbiná.
Catch fire.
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 Lórúkọ Jésù, ẹ máa gbiná.
In the name of Jesus, catch fire.
Ó yá, máa jóná dé.
Catch fire, catch fire, catch fire.
Ẹ jóná dé.
Burn to ashes.
Ẹ jóná dé.
Burn to ashes.
Ẹ jóná dé.
Burn to ashes.
Torí tí Olúwa ń bẹ pẹ̀lú wa.
Because the Lord is our Now,
Ó yá, jóná dé lórúkọ Jésù. Gbogbo ọwọ́jà ogun.
Every warfare of warfare of darkness.
Ọwọ́jà Sàtánì. Gbogbo ọwọ́jà òkùnkùn.
Warfare of darkness.
Gbogbo ìdojúkọ.
Every confrontation of problem.
Ogun tí ń lépa ẹ̀mí wa.
Problem pursuing our life.
Ogun tó lòun pa wá.
Problem able to kill us.
Ó yá, jóná dé.
Now, burn to ashes.
Ó yá, jóná dé.
Burn to ashes.
Gbogbo ogun tó lòun ó tú wa ká.
Every problem that want to disperse us.
Gbogbo ogun tí èdè ojútùú ayé ẹ̀.
Problem that makes
Ó yá, jóná dé lórúkọ Jésù. Pé mo dúró gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run.
I stand as a child of I stand as a redeemed.
Mo dúró gẹ́gẹ́ bí ẹni ìràpadà. Mo dúró gẹ́gẹ́ bí ẹni mímọ́.
I stand as a holy man.
Mo fi iná lé yín lórí lórúkọ Jésù.
I command fire on you in Jesus' name.
Ó yá, jóná Ó yá, jóná.
Now, now, burn to ashes. Catch fire.
Ẹ gbiná dànù.
Catch fire.
Ó yá, dojúkọ.
Now I confront Every demonic that confronts my life, that confronts my home, that confronts the church of God in the name of Jesus.
Gbogbo Hẹ́rọ́dù òkùnkùn. Tó dojúkọ ayé mi. Tó dojúkọ ilé mi. Tó dojúkọ agbo ìjọ. Ó yá, lórúkọ Jésù. Ó yá, di ìkọlù. Ó yá, di ìkọlù. Mo fi ọwọ́ ìbínú Ọlọ́run lé ọ lórí.
I cast the fire of the fury of God upon you.
Mo fi ọwọ́ ìbínú Ọlọ́run gbá ẹ lulẹ̀.
I pull you down with the hand of the fury of God.
Wákàtí àti àkókò yìí.
This is the time and the hour.
Ó yá, wí.
Now, now, proclaim it. Say it.
Pé lórúkọ Jésù.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
In the name of Jesus. Demonic error. Demonic error. Demonic error. That confront my life. That confront my family. That confront the church of God. In the name of Jesus.
Mo fi ọwọ́ ìbínú Ọlọ́run kọlù.
By the hand of the fury of God, I confront you.
Mo fi ọwọ́ ìbínú Ọlọ́run kọlù.
I attack you by the hand of the fury of God.
Mo fi ọwọ́ ìbínú Ọlọ́run kọlù.
I attack you by the hand of the fury of God.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Wó lulẹ̀.
Fall.
Iná jóná dé.
Catch fire, catch fire, catch fire.
Ní orúkọ Jésù Olúwa
In Jesus' name, our Lord.
Amen.
What the Lord has done, glory be to his name.
Lórúkọ Jésù, a ti bá Sátánì wí.
We have rebuked the devil for you in Jesus' name.
Lórúkọ Jésù, àti bẹ́ gbogbo ọwọ́ tó fi ń ṣiṣẹ́.
All the work of darkness has All his hands has been cut.
Lórúkọ Jésù, a ti gé gbogbo ọwọ́ náà. Gbogbo ọwọ́ tó ń pọn yín lójú Gbogbo ọwọ́ tó ní ní lára fi dàgé.
The hand that eating you is cut down. The hand oppressing you is cut down by sword.
Gbogbo ọwọ́ tó fi fẹ́ dààmú yín pé kẹ́ ẹ má bàa lè sin Ọlọ́run, a bẹ́ gbogbo ọwọ́ náà.
The hand oppressing you so that you are not be able to serve God in the All demonic error pursuing your life, we strike them with the hand of God.
Gbogbo Hẹ́rọ́dù òkùnkùn tó lépa àti gbẹ̀mí lórúkọ Jésù, àti ọwọ́ Ọlọ́run kọlù. Ọwọ́ ìbínú Ọlọ́run kọlù.
The hand of the fury of God strike them down.
Gbogbo ogun tó dúró lórí ìgbàgbọ́ ìjọ yẹn láti túká.
Every problem over that church, that denomination, we cancel and destroy that problem by fire.
Gbogbo ogun tó lòun ó pa yín lẹ́nu lórúkọ Jésù, aṣọ di ìtẹ̀mọ́lẹ̀.
Every problem that want to keep your mouth shut in that church, it is trampled upon in Jesus' name. Now you are delivered. Glory be to the name of the Lord.
Ìdájọ́ Ọlọ́run wá sórí Hẹ́rọ́dù ayé yìí.
Judgment of God come over the end of your life.
Lónìí ní orúkọ Jésù Olúwa wa.
In Jesus' name.